She is. She loves to look so gorgeous. Mama the mama from head to toe. Ó ga jù àwọn fi London lélẹ̀. Wọ́n lè lé.
Bóyá ẹ gbà lọ́wọ́ ẹ fi ṣe nǹkan burúkú fún.
Kò wọ́n lò.
Ayélujára yìí máa jà wọ́n ló fẹ́ràn yọ̀ lórúkà. Wọ́n lẹ́ni tí wọ́n fẹ́ràn ní iṣẹ́ ṣòro kókó ní. Salọ́ṣọ̀gùn láyà fọ́mọ tí yóò gbọ́. Wọ́n ní ẹ̀pà kan wẹ́ kásáré fi ṣe nǹkan fún.
Máa change location bẹ̀rẹ̀ sí. Máa change location camera yẹn.
Kí ló gbójúlé ẹ̀pà lọ́wọ́ ẹ̀ ẹ fi ṣe nǹkan burúkú fún. Ènìyàn ń pọ̀rọ̀ ànádà kójúmọ́ tó mọ́ bẹjọ́ sọ̀rọ̀ lówùrọ̀ wáyé kálẹ̀ tó lọ. Ènìyàn ń pọ̀rọ̀ ànádà kójúmọ́ tó mọ́ bẹjọ́ sọ̀rọ̀ lówùrọ̀ wáyé kálẹ̀ tó lẹ́. Ènìyàn ń pọ̀rọ̀ ànádà kójúmọ́ tó mọ́ bẹjọ́ sọ̀rọ̀ lówùrọ̀ wáyé kálẹ̀ tó lẹ́. Ènìyàn ń pọ̀rọ̀ ànádà kójúmọ́ tó mọ́ bẹjọ́ sọ̀rọ̀ lówùrọ̀ wáyé kálẹ̀ tó lẹ́. Ṣọ́ra fẹ́ni tí ò fẹ́ràn ara ẹ̀ tó wá sọ pé òun fẹ́ràn wọn gbọ́ngàn. Èèyàn tí ayé rẹ̀ ti jóná tó wá sọ pé òun fẹ́ bọ̀wọ́ láyé, ayé ti da ayé ẹlẹ́tàn kó rọra. Ṣọ́ra fẹ́ni tí ò fẹ́ràn ara ẹ̀ tó wá sọ pé òun fẹ́ràn wọn gbọ́ngàn. Èèyàn tí ayé rẹ̀ ti jóná tó wá sọ pé òun fẹ́ bọ̀wọ́ láyé, ayé ti da ayé ẹlẹ́tàn kó rọra. Ayé ló sọ bẹ́ẹ̀ o. Ayé lọ́mọdé yìí fẹ̀jà olùfẹ́gun yàn lórúkà.
Tí wọ́n fẹ́ náà
Ní iṣẹ́ ṣòro kókó ní. Salọ́ṣọ́gùn làyà fọ́mọ tí yóò gbọ́. Wọ́n ní ẹgbà kan wẹ́ kásáré fi ṣe nǹkan fún. Àwọn ọmọ olómi ló ń sọ bẹ́ẹ̀, àwọn ọmọ ìgboro. Wọ́n ní ẹgbà kan wẹ́ fi ṣe nǹkan burúkú fún. Wọ́n ló bà dáadáa ní ń bo. Ẹgbà kan wẹ́ fi ṣe nǹkan fún. Wọ́n ló gbójúlé oògùn. Ẹgbà kan wẹ́ fi ṣe nǹkan fún. Wọ́n ní ìyá ẹ̀ ló gbójúlé. Ẹgbà kan ìyá ẹ̀ fi ṣe nǹkan burúkú fọ́mọ. Tọ́mọ ẹ̀kú bá rẹ́kùn fín, tọ́mọ ẹyẹ bá rẹ́yẹ fín, tọ́mọ oró bá torí tó, tí ó gbọ́ kó ti tó. Wọ́n ní kó wọn sínú kéèjì káwọn ayé lè mọ champion. Ta ló ṣọ̀gùn láyà fọmọkọ́mọ tí yóò gbọ́? Tó bá lóun fẹ́ jà, kó wọn sínú kéèjì káwọn ayé mọ champion. Bọ́mọ èkú bá rẹ́kùn fín, tọ́mọ ẹyẹ bá rẹ́yẹ fín. Táwọn ọmọ oró ló ti tó, tí ó gbọ́ kó ti tó, wọ́n yẹ kó wọn sínú nẹ́ẹ̀tì káwọn ayé mọ champion.
Sá ló ṣògùn láyà.
Fọmọ tí yóò gbọ́, ẹgbà kan wẹ́ kásáré fi ṣe nǹkan fún. Òṣùpá ká lówó lọ́wọ́ kàbí mọ́ pẹ̀lú ikú.
Ìyẹn lọ́sàn sí ilẹ̀ láyé.
Ṣùgbọ́n téèyàn bá ti lálàáfíà, wọn là bùṣebùṣe gbogbo rẹ̀ ayé olóní. Téèyàn bá ti lálàáfíà, wọn bí yóò sì yọ wà láàfíà, àdàlàfíà fìyà.
Sórí pọ́wọ́ ṣe gbogbo.
Ó táwọn olówó ayé òrìlà, kò má sí lọ́jà nílé dúnìyàn. Ó táwọn olówó ayé òrìlà, kò má sí lọ́jà nílé dúnìyàn. Máma tó mi má jù mí lọ, ìyẹn ò lè wọ̀. Ìkan ló fẹ́ fọwọ́ mú. Máma tó mi má jù mí lọ, ìyẹn ò lè wọ̀. Ìkan ló fẹ́ fọwọ́ mú. Ọ̀rẹ́ ṣé owó lórí àdúgbò kò tọ̀nà ẹgbẹ̀ kò ní pinlẹ̀ lórí. Wọ́n bí ṣé owó lórí àdúgbò kò tọ̀nà ẹgbẹ̀ kò ní pinlẹ̀ lórí. Lèrè bá wọn tọ́ ṣayé lànà dá wọ́n ti dọ̀rọ̀ wọn di tán. Mọ́sọ́mọ́sọ́ ti gbáyé. Àwọn tó ṣayé lànà dá wọ́n ti dọ̀rọ̀ wọn di tán.
Mọ́sọ́mọ́sọ́ sì gbáyé.
Ó tálámù kan fèrè ṣera ẹ̀ ló pọ̀ ilé dúnìyàn.
Ohun tálámọ̀ kan fi ṣera rẹ̀ ló pọ̀. Wáyé kálẹ̀ tó lẹ̀. Ayé kọ̀ọ̀rọ̀ ànọ́dà. Ojúmọ́ tó mọ́ bẹ́jọ́ sọ̀rọ̀ lówùrọ̀. Wáyé kálẹ̀ tó lẹ̀. Ayé máa ń pọ̀rọ̀ ànọ́dà. Ojúmọ́ tó mọ́ bẹ́jọ́ sọ̀rọ̀ lówùrọ̀. Wáyé kálẹ̀ tó lẹ̀. Ayé pọ̀rọ̀ ànọ́dà. Ojúmọ́ tó mọ́ bẹ́jọ́ sọ̀rọ̀ lówùrọ̀. Wáyé kálẹ̀ tó lẹ̀. Ṣòro ẹni tó fẹ́ràn ara wọn tó bá sọ pé òun fẹ́ràn wọn gangan. Èèyàn tí ilé ayé ẹ̀ ti jóná tó wá sọ pé òun fẹ́ bò wọ́n láyé, ayé ti gba ayé ẹlẹ́tọ̀ kó rọra. Ṣùgbọ́n ẹni tí ò fẹ́ràn ara wọn tó wá sọ pé òun fẹ́ràn wọn gangan. Èèyàn tí ilé ayé ẹ̀ ti jóná tó wá sọ pé òun fẹ́ bò wọ́n láyé. Sálọ́sọ̀gùn làyà fọ́mọ tí òògùn wọn ní ẹgbà kan wẹ́ka sáré Àdálógún ló ẹgbà lọ́wọ́ ẹ̀ fi ṣe nǹkan burúkú fún.
fi ṣe nǹkan fún.
Bàbá kẹ̀.
Ẹgbẹ́ àwọn tẹ́bù yẹn ló wà.
Bafif, Bafif, Bafif o, Bafif, Bafif, ó mọ̀ ó ṣẹlẹ̀, ó mọ̀ ó ṣẹlẹ̀. Jẹ́ ká mẹ́rin máa bọ̀ nígbà. Òwò ti gbé ti chance
Ibi ló wà òkè o, ẹ bá lọ sílẹ̀ ẹ lọ́wọ́ ẹ̀ sọ̀rọ̀.
Ìbàbọ̀ láwọn ọba tó láyé o, ọba tó ní pèrè òkun. Ọba tó dá gbogbo ayé tán, tó fìdí ayé sọlẹ̀ sórí òkun. Ọba tó dá gbogbo ayé tán, tó fìdí ayé sọlẹ̀ sórí òkun. Ó dá báyìí. Ọba tó dá gbogbo ayé tán, tó fìdí ayé sọlẹ̀ sórí òkun. Ọba tó dá gbogbo ayé tán, tó fi dáyé sọlẹ̀ sórí òkun. Tí bá rántí ibi tí mo ti wá.
Tí bá rántí ibi tí mo ti wá, tí bá rántí bí mo ṣe gbàgbọ́. Bàbá ojú sókè, agbára yìí rẹ̀, màmá dúpẹ́ fọlọ́run ọ̀run. Tí bá rántí ibi tí mo ti wá, tí bá rántí bí mo ṣe gbàgbọ́, tí bá rántí ibi tí mo ti wá, tí bá rántí bí mo ṣe gbàgbọ́. Bàbá ojú sókè, agbára yìí rẹ̀, màmá dúpẹ́ fọlọ́run ọ̀run. Tí bá rántí ibi tí mo ti wá, agbẹ́ni sókè díẹ̀. Tí bá rántí bí mo ṣe papọ̀. Tí bá rántí ibi tí mo ti wá. Tí bá rántí bí mo ṣe papọ̀. Bàbá ojú sókè, agbára yìí lọ. Màmá dúpẹ́ fọlọ́run ọ̀run. Tí bá rántí ibi tí mo ti wá. Tí bá rántí bí mo ṣe papọ̀. Tí bá rántí ibi tí mo ti wá. Tí bá rántí bí mo ṣe papọ̀. Bàbá ojú sókè, agbára yìí lè, màmá dúpẹ́ fọlọ́run ọ̀run. Bàbá ìgbésí ayé mi, lọ́wọ́ rẹ̀ ló wà, ìwọ sálọ lọ́kàn tó darí ayé mi. Ìgbésí ayé mi, lọ́wọ́ rẹ̀ ló wà, ìwọ sálọ lọ́kàn tó darí ayé mi. Àwọn yòòyò tí bàbá rọ̀ tó fi pa náà lẹ́lẹ̀, ìwọ sálọ lọ́kàn tó darí ayé mi. Ìgbésí ayé mi, lọ́wọ́ rẹ̀ ló wà, ìwọ sálọ lọ́kàn tó darí ayé mi. Ayé lè kọ̀rọ̀ ànúdà, ojúmọ́ tó mọ́ gbọ́dọ̀ sọ̀rọ̀ lówùrọ̀, wọ́n yìí bá lọ́tọ́ lọ. Ayé kọ̀rọ̀ ànúdà, ojúmọ́ tó mọ́ gbọ́dọ̀ sọ̀rọ̀ lówùrọ̀, wọ́n yìí bá lọ́tọ́ lọ. Ayé lè kọ̀rọ̀ ànúdà, ojúmọ́ tó mọ́ gbọ́dọ̀ sọ̀rọ̀ lówùrọ̀, wọ́n yìí bá lọ́tọ́ lọ. Ayé kọ̀rọ̀ ànúdà, ojúmọ́ tó mọ́ gbọ́dọ̀ sọ̀rọ̀ lówùrọ̀, wọ́n yìí bá lọ́tọ́ lọ. Ṣẹ̀rẹ́ mi tó fẹ́ràn ara wọn. Wọ́n sọ pé ìfẹ́ kò wọ́n láyé. Ayé ti la ayé ẹlẹ́sàn wá rárá. Ṣẹ̀rẹ́ mi tó fẹ́ràn ara wọn. Tó wá sọ pé ìfẹ́ wọn. Tó wá sọ pé ìfẹ́ kò wọ́n láyé. Ayé ti la ayé ẹlẹ́sàn wá rárá. Àwọn olóògbé bàbá àwọn olóògbé rárá. Ó tẹ́lẹ̀ láti fọwọ́ ló wá ní ìwọ. Ọgbọ́n ni wọ́n padà wá bá àṣírà. Òjò pásá yìí lè yọ̀bọ̀. Ṣọlá ní tó kí ilé ayé àti tó wá sọ pé òun fẹ́ mọ̀ wọn láyé. Ayé ti la ayé ẹlẹ́sàn tó rárá. Ṣọlá ní tó kò láìkí ara tiẹ̀ tó wá sọ pé òun fẹ́ mọ̀ wọn gbogbo. Èèyàn tí ilé ayé ti jóná tó wá sọ pé òun fẹ́ mọ̀ wọn láyé. Ayé ti la ayé ẹlẹ́sàn tó rárá. Ẹgbẹ́ wọn láìkí ara ẹ̀ kì í ṣe pé máa bá tara ẹ̀ jẹ́. Ẹni káwí ó máa ń bá tara ẹ̀ jẹ́. Ìyẹn ló wá tì wọ́n, wọ́n wá tẹ̀lé. Ṣọlá mi tó fẹ́ràn ara wọn. Tó wá sọ pé òun fẹ́ràn ọmọ wọn. Èèyàn tí ilé ayé rẹ̀ ti jóná. Tó wá sọ pé òun Fẹ́ kọ̀ wọ́n láyé, ayé ti dá ayé ẹlẹ́tàn kó rọra. Ṣẹlẹ̀ ní tí ò fẹ́ràn ara wọn. Tó wá sọ pé òun fẹ́ràn wọn kankan. Èèyàn tí ilé ayé ẹ̀ ti gbóná. Tó wá sọ pé òun fẹ́ kọ̀ wọ́n láyé. Ayé. Mo tún bàbá lọ́dọ̀ sí ọkùnrin ìsà ìdí mi. Bàbá náà kí mo lò ó. Àbíjọ bí mi ẹni rẹ̀ ò yí là. Ọmọ sọ́dọ̀ mi ọlọ́run ló bá. Ọmọ ọkọ̀ sí mi sọ́mi sọ́dọ̀ máa ń náwó. Ọdún bá ọdún mi èèyàn mi ò jọ. Òṣùpá jámánì ìlà bàbá. Jàmánì ní ìlú Sọ́ndọ̀. Òṣùpá sáyé ní ìyàbọ̀rí. Ọbọ̀rí bí ọba wúlò wọ̀rí. Ṣùgbọ́n bí sáyé ìṣòro òṣùpá. Gbogbo sí akọ́lẹ́sẹ̀ gbogbo owó ìsàfẹ́jọ́. Làtàrí àlàlù mọ́lẹ̀. Èèyàn kẹ́mẹ́ ní kẹ́ni òun ṣeun. Èèyàn kọ́lì tí sì kírù. Èèyàn kálẹ̀ lè wí sẹ́ńdà. Èèyàn tún bá sáyé ní ìyàbọ̀rí. Sọ́lẹ̀ lọ́wọ́ òmìnira èèyàn òṣùpá. Èèyàn bá dáadáa mi sàké. Èèyàn súnmọ́ ẹlẹ́rù. Èèyàn tó bàbá yóò. Yàtọ̀ ní ọ̀sáwà tí ó ní ìfàwé gbọ́. Ìjọba bí ìpè. Ìjọba yẹ fún mi. Èèyàn mi òṣùpá. Ṣẹlẹ̀ ní tó fẹ́ràn ara wọn. Tó wá sọ pé òun fẹ́ràn wọn gangan. Èèyàn tí ayé rẹ̀ ti gbóná. Tó wá sọ pé òun fẹ́ kò wọ́n láyé. Ayé ti dá ayé ẹlẹ́sàn kó rọra. Ṣẹlẹ̀ ní tó ọwọ́ ti gbọ́dọ̀ ọ̀pọ̀.
Fẹ́ràn tó wá sọ pé òun fẹ́ràn wọn gbogbo. Èèyàn sí ayé ẹ̀sìn
Ayé rẹ̀ ti gbóná. Tó wá sọ pé òun fẹ́ kò wọ́n láyé.
ayé sí ayé ẹlẹ́kọ̀ọ́ kó rọra. Sáyidì kó rọra jọ. Gbogbo wọn ní ìjọba.
Olóòdó yìí máa jà olùfẹ́nà yàn lórúkọ. Wọ́n lẹ́ni tí wọ́n fẹ́ràn ní iṣẹ́ ṣòro gbọ́dọ̀ ní. Sáré ṣẹ́gun láyà fọ́mọ tí yóò gbọ́. Wọ́n ní ẹ̀gbà kan wẹ́ kásáré ìṣe mọ̀.
Wọ́n kí yín o.
Kí ló ṣe wọ́n tí ò ṣẹ́ nìkan rí? Ẹnìkan ní ọ̀nà. Ó láàrin nìkan pé.
Ṣẹlẹ̀ rí rálẹ̀. Ọ̀gá yìí náà wá gbà yẹn. Ẹ rà sà.
Ẹni ọba wí lọ́rọ̀ tí ó gbọ́. Wọ́n ní ajá bá wí lọ́rọ̀ tí ó gbọ́. Àjàjà ìlágbára. Àgùntàn wí lọ́rọ̀ tí ó gbọ́. Ló dàgbò mọ́lẹ̀. Ènìyàn bá wí lọ́rọ̀ tí ó gbọ́. Ló ti ká àsáré pẹ̀lú. Alẹ́ bàbá ọdẹ yìí máa jà olùfẹ́ náà yàn lórúkà. Wọ́n lẹ́ni tí wọ́n fẹ́ náà ní iṣẹ́ ṣòro gbọ́kọ̀ ní. Sáré ṣègùn làyà fọ́mọ tí yóò gbọ́. Wọ́n ní ẹgbàá kan pé kásáré ìṣe pọ̀.
Sàmìdí finish kí ló ṣe wọ́n tí ò ṣẹ́ nìkan rí? Ó láàrin nìkan pé ẹnìkan pé.
Tọ́mọ èkó bá bá ìkúdà, tọ́mọ ẹyẹ bá ẹyẹ jà, tọ́mọ rẹ bá sọ pé tó, tí ó bá mọ́ ti tó, wọ́n ní kó wọn sínú kéèjì, táwọn ayé mọ̀ champion.
Ta ló ṣògùn làyà fọ́mọ tí yóò gbọ́? Wọ́n ní ẹgbàá kan wẹ́ kásáré ìṣe kan. Kí ló ṣe wọ́n tí ò ṣẹ́ nìkan rí?
Tọ́mọ èkó bá bá ìkúdà, tọ́mọ ẹyẹ bá ẹyẹ jà, tọ́mọ ẹran bá ẹyẹ jà. Táwọn ọmọ rẹ ló ti tó, tí ó bá mọ́ ti tó, wọ́n ní kó wọn sínú nẹ́ẹ̀tì, táwọn ayé mọ̀ champion.
Gbogbo tí London kò kalẹ̀. Gbogbo tí inú London kò kalẹ̀. Ẹ̀wọ̀n kòkòrò yíyá máa dà sọ́lá. Bàbá Túndé ìṣẹ́ sọ́mọ̀ ọdún lọ. Ọmọ ọdún náà ó ṣe bàbá Túndé. Èyí tó bá sáyé ní Túndé. Bàbá ṣe dára. Bàbá ṣe dára ó ṣe bàbá Túndé. Bàbá ṣe dára ó ṣe ọmọ ọdún lọ. Ọmọ ọdún jọ bàbá Túndé pẹ̀lú
Ọdún ò bá Túndé, ó ṣe wọ̀ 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 wọ̀
Ọmọ ọdún jọ bàbá Túndé.
Ọmọ ọdún jọ ò bá Túndé.
Èèyàn bá jẹ́ sọ́lá ò láwọn ẹyẹ tí mo sí lò. Àgbàdá tó yọ
Kúkúrú wàhálà ní kò sàmì májà tó sí wéjà lọ.
kóra wí kó sáwí.
Orí kò ṣàyà pínpín ọkùnrin ògùn. Lóníyàwó kúkúrú wúlò lọ́jọ́. Ọmọ burúkú wúlò fún wájọ tí bọ́mọ bá dé. Ìlú mọ̀lẹ̀ tó mọ̀ ṣe, ìlú mọ̀lẹ̀ tó ní ìgboro ṣe. Májà sọ́lá èèyàn wá sí ti.
Èèyàn bá jà lọ́rùn ni ọmọ ọdún yọ, bàbá ṣe ń dára. Bájẹ́ sọ́lá ò láwọn ayé tí mo sí lò.
Àgbàdá tó yọ kúkúrú wàhálà ní. Kóra wí kó sáwí májà tó sí wéjà lọ. Orí kò ṣàyà pínpín ọkùnrin ògùn. Lóníyàwó kúkúrú wúlò lọ́jọ́. Ọmọ burúkú wúlò fún wájọ tí bọ́mọ. Sàbí kí ìlú mọ̀lẹ̀ tó mọ̀ ṣe, ìlú mọ̀lẹ̀ tó ní ìgboro ṣe. Àbí kí ìlú kí ló ṣe yọ wá sí ti.
Òṣèlú ní ìmọ̀ ọ̀rẹ́ mọ́rọ́. Èyí ṣe dára ó ṣe lè bèrè oṣù. Òṣèlú ní ìyá mi ìyàwó wa. Èèyàn yẹrẹ dára mi òṣèlú mi ò ṣe dúpẹ́.
Yèyé dára mi, òṣèlú mi ò, òṣèlú dúpẹ́.
Èèyàn májà mi sọ́ndẹ̀.
Èèyàn yèyé dára mi, òṣèlú mi ò, òṣèlú dúpẹ́.
Èèyàn ṣùgbọ́n mi sáyé lè.
Yèyé dára mi, òṣèlú mi ò, òṣèlú dúpẹ́.
Lókè sọ pé tani ọmọ tó ń tójú mi ò sí.
Orí ni. Kò sẹ́yìn tí ó lè ṣùgbọ́n dé, àlàyé sí wọn ní.
Tani ọmọ tó ń tójú mi ò sí.
Music orí ni.
Yẹmí ò, orin Síkírà ìlú.
Agbájé Barrister orí ni.
Orin Síkírà ìlú.
Agbájé Barrister orí ni.
Orin kọ́ ni táyì làmì kéde.
Kéde wàhálà orí ni.
Táyì làmì kéde.
Kéde wàhálà orí ni.
Orin kọ́ ni táyì làmì kéde.
Kéde wàhálà orí ni.
Fújì, orin wá sí wáyé ọmọ tó dọ̀là. Ọmọ tó dọ̀là.
Orí ni.
Oní fújì oní
Lọ́sọ̀ sómi.
oní rídì sórí sí àkọ́ṣọ́.
Sómi.
Àdàmọ̀ sábàrà sọ.
Sọ́sí ẹ̀ lọ́sọ̀ gédégbé.
Ẹ wà yẹ kó yẹ kó lè máa ṣe bíìtì. Àdàmọ̀ sábàrà sọ.
Sọ́sí ẹ̀ lọ́sọ̀ gédégbé. Omele àdàmọ̀ omele màsáàkì ògbọ́lé sí. Omele àdàmọ̀ omele màsáàkì ògbọ́lé sí.
Nígbà èmi ní king of music sọ́sọ́.
Sálẹ̀ sálẹ̀ fiwé, ẹgbẹ́ náà ṣó láfiwé, ọ̀sẹ̀ sálẹ̀ fiwé.
Àlọ́ mi ní king of music sọ́sọ́.
Sálẹ̀ sálẹ̀ fiwé, ẹgbẹ́ náà ṣó láfiwé, ọ̀sẹ̀ sálẹ̀ fiwé.
Ọmọ mi ṣùdè kẹ́sì if you don't know.
Ọ̀bọ̀rin ló ṣùpá, bàbẹ̀rẹ̀ ojú sọ́kà wọ́n, ọlọ́run mi ló ṣùpá.
Bàjẹ́ sọ́lá máa wúlẹ̀ sọ́ndé. Òṣùpá sáyé ló wà wọlé. Bí ẹ ti mọ̀ sí gbòòrò,
Ẹ káàbọ̀ sà.
Yọ méjì.
Èmi tùbọ̀ ní bàjá ìwúwo ìwọ̀sán. Ìwúwo ẹsẹ̀ ọkọ̀ dàbí nílà ọkọ̀ dàbí ọ̀là. Èèyàn má jà sọ́dọ̀ ọkọ̀ dàbí ọ̀là o. Ọkọ̀ dàbí ọkọ̀ dàbí ọ̀là o. Olùtùkà tí bẹ́ẹ̀ ọkọ̀ dàbí ọ̀là o. Ìbéèrè ọkọ̀ dàbí ọ̀là ọkọ̀. Èyí ta pátápára o, àpátápára o. Ikú ayé tí pàkújẹ Sunday yìí, òkúta pàtàkì sábàlì sọ pé kò dáa. Lọ́yà bàbá bàbá dàní ilé, Ìgbòho ṣàwòrán bàbá dámì. Ó fẹ́ fọ ní sàkéjò pípípí. Lórí fọmí bá ẹ̀ lọ́wọ́ ẹ̀yìn lẹ́kùn ló jábọ̀. Ọ̀rọ̀ kan, ẹgbẹ́ tí wọ́n ti wọ́n láàyè wájú. Ọbẹ̀ olùgbé kan láàbọ̀ òde wa. Ọmọ olùgbé mi ọlọ́run ní àìjá rẹ̀. Ẹsẹ̀ láti ọ̀ṣọ́ náà. Ọkọ̀ bí sinmi lọ́wọ́ àlàájá àkọsẹ́. Ọkọ̀ ní àìṣe láti ẹṣẹ́. Ọkọ̀ tí tàbí àkójọ fún ìlànà Prince. Bàbá Fọlọ́bí ẹ̀mí láti ìlú ìwé. Bàbá yóò tún lọ́bí láti ìlú ìwé wa. Bàbá bàbá láti ìlú ìwé. Láti báyé bá ń jáyé, lẹ́yìn bá ń jẹ́ àtúntò lẹ́yìn sí bá. Báyé bá ń jáyé, èèyàn bá ń jẹ́ àtúntò lẹ́yìn sí bá jẹ́. Láti ọjọ́ báyé bá ń jáyé. Ọkọ̀ bó sí ọkọ̀ báyé bá ń jáyé. Ọkọ̀ mi àbáyé bá ń jáyé. Lẹ́yìn bá ń jẹ́ àtúntò lẹ́yìn sí bá.
Láti bò ọmọ Olúmẹ̀gbọ́n. Láti bò ọmọ Olúmẹ̀gbọ́n. Ẹsẹ̀ bọ́ láti bò ọmọ Olúmẹ̀gbọ́n. Láti bò ọmọ Olúmẹ̀gbọ́n. Ọkọ àníyá, àníyá, ọlọ́kọ̀ àníyá, ọkọ̀ mọ̀síbọ́lá, láti ní pápẹ́ òrárẹ̀ òwálẹ̀ ti bẹ̀ lọ́fìfọ́n. Mi pápẹ́ òrárẹ̀ òwálẹ̀ ti bẹ̀ lọ́fìfọ́n. Mi pápẹ́ òrárẹ̀ òwálẹ̀ ti bẹ̀ lọ́fìfọ́n. Òrárẹ̀ òwálẹ̀ ti bẹ̀ lọ́fìfọ́n. Ìfarapa òṣèṣì ògbóró lápò láti jẹun. Ògbóró lápò láti ìfarapa òṣèṣì ògbóró lápò láti jẹun. Ọlọ́run ló máa mọ̀ wáyé wa. Sáyé ó yọ kúrò láyé wa láti láyé wa. Láyé Ọlọ́run ló yọ kúrò láyé wa. Láyé ó lọ wá máa bọ̀ tàbẹ́jì wa. Bẹ́ẹ̀ni bọ́tà bẹ́ẹ̀ni wa. Ọlọ́run ló ṣàdúró sórí wa. Sórí ṣàdúró sórí wa. Sórí eléyìí sì kò tẹ́tù wa. Ọlọ́run eléyìí sì kò tẹ́tù wa. Eléyìí sì kò tẹ́tù wa. Ọlọ́run ló ṣàdúró sórí wa. Sórí ló ṣàdúró sórí wa. Ọlọ́run ló bá kọ́ ọ̀làrẹ̀ ọ̀wálẹ̀ ti bẹ̀ láti fún. Ọ̀wálẹ̀ ti bẹ̀ láti fún. Ọ̀wálẹ̀ ti bẹ̀ láti fún. Ìfarapa òṣèṣì òkúrò lápò láti jẹun. Ìfarapa òṣèṣì òkúrò lápò láti jẹun. Òde bí òde òde sàyídì, èbù bí èjì, òde sàyídì, ẹ̀fà ń fagbá, òde sàyídì, orí ọ̀rọ̀ kan, òde sàyídì, àròyìn òde òde sàyídì, ẹ̀fà tí olè, òde sàyídì, bírò bírò, òde sàyídì, bírò gbàsára, òde sàyídì, òde lákẹ̀sán, òde sàyídì, gbàǹbalẹ̀ wá, òde sàyídì, sàyídì bí tún ti dé. Ọkùnrin Ṣàìdán bí tún ti dé. Ṣàìdán bí tún ti dé. Bàbá kan lọ́kọ̀ọ́ balẹ̀ roko. Ṣàìdán bí tún ti dé. Ṣàìdán bí tún ti dé. Bàbá kan lọ́kọ̀ọ́ balẹ̀ roko. Ṣàìdán bí tún ti dé. Ṣàìdán bí tún ti dé. Èdè kan máa wá ṣeré alẹ́. Ṣàìdán bí tún ti dé. Ṣàìdán bí tún ti dé. Mo ti rí dáadáa mo ti kọ̀ dúdú, mo ní mo lè dà wọ́n lápò. Ṣàìdán bí àwọn olùkórè alálù ká máa jọ ṣàìdán bí. Mo ti rí dáadáa mo ti kọ̀ dúdú, wọ́n ní mo lè dà wọ́n lápò. Ṣàìdán bí àwọn olùkórè alálù ká máa jọ ṣàìdán bí. Òṣùpá kọrin ọmọ ọlálùjọ ìdásọ́lẹ̀ fún lọ́wọ́ kan. Ògbé lóṣù pásáyì ìyẹn máa ṣe. Àlékọrin ọmọ ọlálùjọ ìdásọ́lẹ̀ fún lọ́wọ́ kan. Ògbé lóṣù pásáyì ìyẹn máa ṣe. Thank you.
Ọba orí. Olúfimọ́ wọn. Bàbá nìyẹn.
Hello. You say?
Kọ́ládà. Kọ́ládà. Bàbá yọ. Dọ́kítọ̀. Ọkọ̀rọ̀ mọ́tò ẹ̀ka.
Hello, please attention. If you know your car is parked directly at the gate of Aldi, their Ekabe is there, they want to enter. Can you take your car? Please, if you know you are blocking the gate to Aldi supermarket, can you take your car? The truck wants to enter and they want to come the other side. Thank you.
Ẹ kú kalẹ̀ bàbá.
Please, I am begging. If you block the entrance to the Aldi store, Please go out now and remove the car before the Ashley took it away. Moki, waki, waki, waki. Good evening, everybody. Good morning. Not even good evening. Good morning. Hello. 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 Ẹ jọ̀ọ́, ṣé a léèyàn níbí? Hi, hello. Hello. Nobody is answering me. Oh, who is here? Am I the only one here tonight?
We are here.
This morning?
We are here.
Hello, come and say hi to me.
Hi.
Hi. Are you not happy to be here tonight or this morning? First of all, we are very, very sorry for starting the whole thing very late because we have already made the plan by 8:30. We are going to start by 8:30 p.m. But here we are. Permit me to say sorry. I am so, so sorry. Due to one thing or the other, you know the stress now. I am morning, good morning. Many people are still coming in. I am greeting everybody. If you are here because of Chief Sunday Adeyemo Igboho Oòṣà and King Saheed Òṣùpá Ọba Orin, say hello.
Hello.
If you are here because of Chief Sunday Adeyemo Igboho and King Saheed Òṣùpá Ọba Orin, say hello.
Hello.
Aha, I can hear one or two people. I think we are more than two people here. I need to hear more. Live with King Saheed Òṣùpá. Say hello.
Hello.
Wow, we are many. Oya, clap for yourself now. Have we greeted one another here today? Do you know the person sitting here? If we have done that, I welcome you all tonight or this morning to this beautiful occasion. We are very, very happy and glad to have you around here. In fact, I am so short of words because I am not expecting some things and I'm seeing surprises here. Tonight or this morning is full of surprises. If you are here because of Chief Sunday Adeyemo Igboho, please listen to me. Let us join hands together and give him the best of the best celebration for his birthday. You know they have been celebrating me around the world. So we are the owner. Na Germany, ọmọ Germany ni, na we get am. Yes. So eégún ńlá ní kẹ́yìn ìgbàlẹ̀. Here we are tonight to make him happy, to tell him how beautiful, wonderful, meaningful he is. He has proven to us that he stand up from the crowd, that is the true son of the soil. We appreciate him. We cannot, there's nothing we can do for him that will pay him off of all what he has been doing for us, and he has never tired. He continue to do. So that is why we are here tonight to celebrate his birthday. Igbó ọmọ rẹ̀, ọmọ alágbàdo rẹ̀. Ọmọ àtàpátá wọn lómi wo sì máa kí bàbá rẹ̀. Igbó ògùn, Igbó òòṣà, ọmọ ṣógun, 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 ṣógun o. Ọmọ ṣógun, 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 ṣógun. Ogun tí ò bá pé ewé ẹ̀ ló kù, ogun tí ò bá jẹ́ ewé ẹ̀ ló kù kan. Mo mọ̀ wípé gbogbo wa tá wà níbí lálẹ́ pátápátá la mọ ìdí tá a ṣe wá, tá a sì mọ Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Many of us have met him before. If you are meeting him for the first time, but you have seen him a lot, different time on the social media, heard a lot of things about him. Tonight, you are going to meet him live and direct. But before then, I want to say this to every one of us tonight. If you are here to celebrate Chief Sunday Adeyemo Igboho, I am begging you, please let us behave. It is very, very important. This is a restaurant, not just any alcohol. So, if you drink too much and you know you cannot control yourself, please behave. Because there is a security here. And as you can see, we have a German security. It's not a joke. Kí n má ṣe lè lóyìnbó, mo fẹ́ bẹ̀ wá ní gbogbo ẹ̀yin ìyá àti bàbá mi. Àwọn kan wà níbi tí àwọn situation wa gbogbo wa ta wà nílùú. Ẹ má jẹ́ kí àwa tí bóyá Ọlọ́run ti gbàdúrà wa ká fi tiwa kó bá ti àwọn ẹlòmíràn. Ọ̀nà tá a dẹ̀ fi ní ṣe bẹ́ẹ̀ ni wípé tá a bá ti mu ọtí, tá a rí bó ti ń kọjá bó ṣe yẹ, Ẹ jẹ́ ká behave o. So that kò ní warrant pé wọ́n á pe ọlọ́pàá. Ṣé mo pé tó bá ti di pé ọlọ́pàá dé, ẹ̀sà dé nìyẹn o, sísà sísà yìí ni o. Ṣùgbọ́n ó wù mí kí gbogbo wa ká jọ enjoy alẹ́ tí two àti wà láàárọ̀ to the fullest ṣá. So láì fọ̀tá láì fọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀lọ, èmi fẹ́ kí a cut cake bàbá wa. Ṣùgbọ́n ká tó lọ síbi cake, mo kọ́kọ́ fẹ́ ṣe àfihàn. I want to introduce, permit me to introduce my beloved people.
Easy o.
Oh my God, I'm short of words. I am seeing my mommies of the mommy, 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 mommy Kentos, mommy Koiki, White Lion himself, Koiki, Koiki mommy is here. Ifelodun group is here. Yes, all the way from London. I am introducing my beautiful mommy, Mommy Koiki. I am introducing Alaja Ara, Queen Ara, all the way from US. Kentos àti àwọn bàbá mi lóríṣiríṣi lọ́lọ́kọ̀ọ́jọ̀kan, gbogbo wọn náà wà bí. Ẹ bá mi pàtẹ́wọ́ fún gbogbo wọn o. They came all the way from UK.
Ó lọ sí Ireland láìpẹ́ yìí, ó tẹ̀lé wọn lọ sí Ireland.
Loved Igboho as well.
Bí a torí tí ní òṣèré wà.
Ẹ ní fẹ́ believe, you won't want to believe me. We have many people around the world in this restaurant this morning. We have one of my lovely daddy that I love and cherish so much. Even with the short period of preparing for this occasion, my daddy came all the way from US, from Yeyedara Omoluabi family, Dr. Oloko. Please, a round of an applause for him. Thank you, Daddy. I love you so much. Thank you for the sacrifice. We love you and we appreciate you. Kò tí ì tán síbẹ̀ o. Mo tún ní bàbá bàbá, Alájí Alájí, my one and only ọ̀rẹ́ pàdé Sunday Adéyẹmọ Ìgbòho, all the way from Ghana. Can you beat that?
From Ghana?
All the way from Ghana. I am talking about Alhaji Olúmẹ̀gbọ́n. You are welcome, Daddy. You are welcome. Bẹ́ẹ̀ni mi mọ̀ bóyá ti ní àwọn èèyàn wa tí mi ti recognize. Ní ibi ìlàlẹ̀, we have a lot of our media in the house. Permit me to introduce my colleagues, my brother. This is Space TV. You can go on YouTube channel, type Space TV. This is the Yoruba Space TV is the owner, and our mommy here is the Ojishe TV in YouTube channel.
Yoruba Space.
This is one of Igboho's daughter, all the way from Nigeria, but he has been in Germany for so long. You are welcome also. And permit me to introduce one of my colleagues that we are doing together. We are doing good together. Oh, Shanla from Germany here. You are welcome, brother. Thank you, thank you so much. Permit me to call on my colleagues, my sister, my oga, Alaja Queen Ara, to come over, to come and cut the cake for our daddy, Chief Sunday Adeyemo Igboho. Ah, ẹ má bínú bàbá mi, mo ṣàforíjì, mo tẹríba o, mo tẹríba bàbá mi. He has been here since yes, no, this early morning, all the way from Ireland, from Dublin. Please, my people, permit me to welcome him into our midst. Somebody come from Ireland. He has been here this morning, and since morning he has been spending, doing a lot of things. He's one of Igboho's lovers. Please welcome him for me. You are welcome. A round of applause for him. Thank you, Daddy. Thank you for coming. God bless you. And I'm introducing every one of you tonight. Every one of you are meaningful, wonderfully created. For you to be here tonight, oh God, you don't know what you have done to me. Because the time we run the advert, we tell people that we want to celebrate Sunday Igboho. Many people don't believe it, that our king, king of music himself, will be here live and direct. Oh, Shuba, and you have seen him. I welcome every one of you tonight for coming to this beautiful occasion. Ẹ lórúkọ Jésù, ìwọ rẹ̀ la máa bára wa ṣe o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pátápátá tá a wá from far and near. Lágbára lọ́wọ́ lọ́ta bá ṣe tọ́ta padà lọ sílé. Lágbára Ọlọ́run, àdélé láyọ̀ àtàláfíà, àníkú sọ́nà bí èéfín o. Mo sì gbà ládùúrà pé Ọlọ́run ò ní fi eléyìí ṣàṣemọ́ fún wa. Lẹ́yìn eléyìí, a ó tún ṣe ọ̀pọ̀lọpọ̀ celebration fún every one of us. Thank you very, very much. Queen Ara, please come over, ma.
Before I pass the mic to my boss, she's my oga. Look at her very well. That is Alhaja Queen Yara, all the way, Alhaja Queen Yara, all the way from London. Can't you see how beautiful she is? She loves to look so gorgeous. Mama the mama, from head to toe. Oh God, àwọn ti London lélẹ̀, wọ́n lè lé. So, I'm going to pass the mic to you.
Ẹ káalẹ́ gbogbo ilé o. Èmi ò gbọ́ òyìnbó bíi tèmi rárá. Níbi táwa ti wá, ìlú ọba ni, ṣùgbọ́n Yorùbá là.
Ẹ káàbọ̀ máa.
Ẹ káalẹ́ gbogbo ọmọ káàárọ̀ oòjíire o. Mo kí ẹ kú kalẹ̀, ẹ kú jókòó, ẹ kú àtàárọ̀, ẹ kú sùúrù. Ẹ jọ̀ọ́, ẹ̀yin brothers and sisters wa, ẹ jẹ́ ká fún daddy wa. Kò sí mic tá a máa fi gbé débẹ̀ yẹn. Ṣùgbọ́n tí ẹ bá wo àkàrà òyìnbó yẹn lọ́ọ̀kan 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 yẹn, that cake has got loads of things inside it. Yẹn has got loads of things. Ó ní nǹkan tó pọ̀ rẹpẹtẹ nínú ẹ̀. A sọ òyìnbó, Yorùbá ni wá. Tá a bá dé ilẹ̀ Yorùbá, Yorùbá la máa sọ. Ilẹ̀ Jámínì kọ́, kí ló máa sọ? Daddy wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa lọ síbi cake àti mummy wa tí wọ́n jókòó tì yín, Màmá Ayọ̀.
Ìwọ mi ti kí ni yẹn bọ̀? Ìṣe wọn bá mi ti bọ̀ ní.
Mr. and Mrs. Adéyẹmọ, ẹ bá mi fún wọn láti ẹ̀wọ́ gbogbo ìdílé.
We are here to celebrate the
Bí wọ́n ti ṣe sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí a tó gé cake yìí, wọ́n ti celebrate wọn káàkiri gbogbo àgbáyé. As
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, bá a dúró, ẹ bá a dìde dúró, ẹ jọ̀ọ́, Ọlọ́run la fi bẹ̀rẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ bá a dìde dúró, ẹ bá a dìde dúró, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ká jọ celebrate Sunday Igboho Májàsọ́lá, akíkanjú ọkùnrin ogun.
Ọkùnrin wàwà wowó.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ ṣe púpọ̀. Ó yá. Ókè, ó yẹ bá a tẹ̀tí pa ọ̀bẹ, tẹ̀tí pa ọ̀bẹ ní kíákíákíá. A lè mọ́jọ́ sọ́lọ́kùn. Òòṣà la máa fi gé cake yẹn. Òòṣà. OOSHA la máa fi gé. Ó yá o.
Ẹ mọ ká.
Ẹ jẹ́ àgbọ̀ràn o. Òòṣà. Ẹ bá mi gé. Ṣé cake yẹn wà bẹ́ẹ̀ ṣá?
Flashlight, flashlight.
Ó yá o. Can you see me, please?
Àtúrẹ́ àti bọ́ bàtà ni jàre.
Yes, so.
Golden son, golden son of the soil. Okay, sir. So láìpẹ́ sí nígbà tí wọ́n ti kọ́ ti cake, kò sí ìkọ́kọ́ tó kù mọ́ ju pé ká fi jó ra ẹsẹ̀. Ẹ jẹ́ ká wá yẹ ọmọ Adéyẹmọ sí nítorí pé ó ti ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ó ní ìfẹ́ ọmọ Yorùbá, ó ní ìfẹ́ ọkùnrin, ó ní ìfẹ́ obìnrin. Kò sí ọmọ Yorùbá tí Ìgbòho nífẹ̀ẹ́ sí. Gbogbo àwọn tó bá wà nílẹ̀, ẹ jẹ́ ká dìde ká yẹ wọn sí. Ẹ jẹ́ ká celebrate wọn because the only thing tá a lè ṣe náà ni pé ká make wọn happy. And this is what he deserves from us. Bàbá mi ọmọ Adéyẹmọ, Ìgbòho tèmi nìkan, Ìgbòho gbogbogbò, Ìgbòho gbàgbàgbà, ọmọ ṣógún ṣógún, ọmọ ṣógún
Ó ti yá, ó ti yá, ó ti yá, ó ti yá.
Ìgbòho. Happy birthday to you, Baba.
Ẹ̀fí kíbọ̀ sí, ẹ̀fí kíbọ̀ sí.
Kẹ́ni ó padà wá. Kẹ́ni ó padà wá. Ẹ wọ́n kọ́ lórí aláwọ̀ yìí.
Àwọn ọlọ́jọ́ bí èrò, congratulations, ènìyàn ọba dúpẹ́. Ọmọ ọlọ́jọ́ bí, congratulations,
Ènìyàn ò ọba dúpẹ́.
Ọmọ ọlọ́jọ́ bí èrò, congratulations, ènìyàn ọba dúpẹ́. Ọmọ ọlọ́jọ́ bí,
Congratulations, ènìyàn ò ọba dúpẹ́.
Happy, happy, happy.
Birthday to you.
Happy, happy, happy.
Birthday to you.
Money, money,
Many, many happy returns.
Money, money,
Many, many happy returns.
Lẹ́yìn
Happy returns.
Money, money,
Many, many happy returns.
Money, money,
Many happy returns.
Ọlọ́jọ́ bí kò máa jó ní kò ṣàmọ̀yọ̀. Àyájọ́ èmi kò rí ìgbàna ṣe péjọpọ̀. Pàtàkì ẹni bí ẹni màmá ní.
Ọlọ́jọ́ bí kò máa jó ní kò ṣàmáyọ̀. Àyájọ́ èmi kò rí ìsọ̀nà ṣe péjọpọ̀. Èèyàn pàtàkì ẹni bí ẹni màmá ní.
Ó dà bẹ́ẹ̀.
Ó pọ̀, ó pọ̀, ó dùn tán.
Sunday Igboho máa mọ́ lọ́jọ́ bí èmi lọ́jọ́ rẹ̀ ṣèbí wọn ló lè ní o èmi ló lè bàjẹ́.
Ọmọ lọ́jọ́ bí èmi lọ́jọ́ rẹ̀ ṣèbí wọn ló lè ní o èmi lè ní bàjẹ́. Ó pọ̀ síbẹ̀, èyí ká máa
Aláṣẹ sáyọ̀ ọ̀jẹ̀ ẹ̀mọ́ Juliet. Èèyàn tó bá sáyé ilé ìmọ̀ orí. Èèyàn kò sí ẹ̀ máa yà sọ́dá. Àìsí lọ́tẹ̀ mẹ́kùn kalẹ̀.
Ọmọ aṣọ ó pọ̀, ó pọ̀ sí.
Àìsí lọ́tẹ̀ mẹ́kùn kalẹ̀. Ó ṣe Ìgbòho sí ẹ̀ máa yà sọ́dá.
Ọmọdé rọ̀pọ̀ ó ṣe mọ́. Èyí òṣùpá mi sáyé ní o. Ìyá Sunday rọ́pò. Adé rọ́pò. Ọmọ ẹ̀kọ́ ni láti ilé tó lè jẹ. Ó yẹ kó ní láti ilé tó lè jẹ. Yàgò. Ọmọ ẹ̀kọ́ ni láti ilé tó lè jẹ. Ó yẹ kó ní láti ilé tó lè jẹ. Ìyàwó tó ṣojú tó sì tún ṣe yìí. Tó dúró tọkọ nígbà tó ṣòro. Tó bá dé kò mọ̀ yẹ ká gbàgbé o. Ó yẹ kó ní láti ilé tó lè jẹ. Ọ̀rọ̀ ya ò ṣe mú ṣeré ọlọ́mọ. Rẹ́bọ̀. Ọ̀rọ̀ ya ò ṣe mú ṣeré mọ́. Ìyá ló yá mi o.
Ní gbogbo ayé ń wá.
Ìyá ló yá mi o.
Ní gbogbo ayé.
Ọ̀rọ̀ yìí ṣojú lẹ̀. Ó ṣojú lẹ̀. Ṣáájú ẹni múlẹ̀ máa dalẹ̀.
Àjọjẹ lérè.
Ẹni múlẹ̀ máa dalẹ̀.
Àjọba.
Ẹni múlẹ̀ tó dalẹ̀. Ọ̀gẹ́gẹ́ pọ̀ pọ́npínú wa iná fọmọ ológbò ṣe. Pọ́npínú wa, pọ́npínú wa iná fọmọ ológbò ṣe. Ìbò pọ́npínú pọ́npínú wa iná fọmọ ológbò ṣe. Ẹgbẹ̀rún òkúté, ẹgbẹ̀rún òkúté pápá àdéjà. Fọmọ olóbì ní ikú máa pe kú pọ́npínú wa, pọ́npínú wa iná fọmọ ológbò ṣe. Ilé sùn dá ó sọ́gbà pẹ̀sùn náà yẹ, ìwà pọ̀lọpọ̀lọ̀ láti kò mọ̀ ọkùnrin.
Ó jẹ́ dúró lọ.
Ọmọ òkú lánàá máa wọlé máa rọra. Ọmọ máa fún ẹni kó dùn òyìn o. Òṣùpá sáyìí ọmọ fún ẹ̀. Kòròdú orí wò máa mọ̀ ẹ̀dùnkú mẹ́ta.
Kòròdú orí wò ọmọ ẹ̀dùnkú mẹ́ta.
Ọmọ máa fún ẹni kó dùn. Gbogbo ọmọ Kòròdú orí wò máa mọ̀ ọ̀gá ṣáde wọn.
Kòròdú orí wò ọmọ ẹ̀dùnkú mẹ́ta.
Ọmọ máa fún ẹ̀ ló sọ wípé ká má fi kòlú ṣeré.
Sórí wípé ọmọ ọ̀gá ni wọ́n.
Ló sọ wípé ká má fi kòlú ṣeré.
Sórí wípé ọmọ
Ọ̀gbọ́n ìjẹ̀bú mo ṣe. Èèyàn òṣùpá sáyìí lè wọ́pọ̀ rí. Èèyàn kò ó ṣá ìgbò ọ̀ṣà. Ọkọ̀ rọ́pò ìgbò ọ̀ṣà. Ilẹ̀ ló sì máa.
Báyé bá ń jáyé, èèyàn bá ń jẹ́ òtítì lè yóò sì máa jẹ́.
Ọmọ òkú lánàá. Àfijù ìbẹ́lẹ̀. Bá mi. Ó sọ pé ó májà o. Èèyàn májà báyé bá ń jáyé. Bẹ́yàn bá ń jẹ́ òtítì lè yóò sì máa sọ.
Báyé bá ń jáyé, èèyàn bá ń jẹ́ òtítì lè yóò sì máa jẹ́.
Thank you. Àlídé ṣàkàrà yóò dé ìbánújẹ́ òtítì lẹ́wọ́ sì máa sọ. Báyé bá ń jáyé,
èèyàn bá ń jẹ́ òtítì lè yóò sì máa jẹ́.
Èyí olùmọ̀pọ̀ mi ò gbọ́ kú ẹ, òrárẹ̀ ó wà lẹ́sìn bè láfi mọ́.
Òrárẹ̀ ó wà lẹ́sìn bè láfi mọ́.
Ó wà lẹ́sìn bè láfi mọ́. Kò tọrọ máa ó ṣe sí ògbówó lábò láti jẹun. Ògbówó lábò Sunday. Ọlọ́run ló mọ̀ ọmọ. Láyé wa, ó yọ kúrò láyé wa. Láyé Ọlọ́run ló yọ kúrò láyé wa. Láyé ló mọ̀ ọmọ ọmọ pàpẹ́ wa. Bẹ́ẹ̀ni wa, bẹ́ẹ̀ni wa. Ó sàdùn sórí wa. Sórí wa, ó sàdùn sórí wa. Bàbá ló ní kó tẹ̀lé.
Jámánì ló bọ̀. Ọmọ ló fi mọ́ mi ò Jámánì. Saheed ṣe lọ ọ̀rẹ́ ọlá. Saheed ṣe lọ ọ̀rẹ́ Ayọ̀. Saheed mọ́mọ́ Ayọ̀lá. Saheed ọmọ Ayọ̀lá. Ọ̀yà yèyé lẹ́rí yẹn, yèyé mi dára o. Yèyé ọba yà sọ́lé, yèyé mi dára o. Yèyé òṣùpá ti pẹ́, yèyé mi dára o. Bébí retí mọ̀ wò lókèrè yóò. Àmì lọ́nà ọlọ́run àìbá. Ìrètí mọ̀ wò lókèrè yóò ìbàjẹ́. Àmì lọ́nà ọlọ́run àìbá. Èyí tó ti wà lákàtà mi kò sí lọ́wọ́. Àmì lọ́nà ọlọ́run àìbá. Ìrètí mọ̀ wò lókèrè yóò ìbàjẹ́. Àmì lọ́nà ọlọ́run àìbá. Ọmọ bàbá mi láti ìwò gbèsè mi. Wọ́n láìjẹ́ olówó. Olùlẹ̀mọ̀ láti ọ̀gá náà. Ayọ̀lá yẹ kó kàálẹ̀ tó yìí. Ọmọ náà yẹ kó kàálẹ̀ tó yìí. Ọmọ náà yẹ kó kàálẹ̀ rẹ̀ ṣe. Ayé ìjìnlẹ̀ mi ní Táíwò. Èjìlẹ̀ of London. Ọmọ Ìbàdàn nílé ìlú yọ̀ lé wa. Èjìlẹ̀ of London. Màmá Jíbọ́lá, màmá Ìbùkún, màmá Kọ́lé mi. Ọmọ ìdílé báwo lẹ̀ máa sí o, ọmọ àgbáyé mi sí. Lùkọ́ ní kàmárà, ọmọ lùkọ́ bá ní kàmárà ní kórè. Kàmárà ní kórè. Lùkọ́ bá ní kàmárà ní kórè. Ọ̀rẹ́ àkọ́jí kò fún wọn sí o. Kàmárà ní kórè. Àti bàbá kàmárà ní kórè. Ọmọ tí bàbá lẹ́rí rẹ̀ àti bàbá lẹ́rí. Ọ̀rẹ́ àti sóde àti bàbá lẹ́rí rẹ̀. Ọ̀rẹ́ tí mo ṣe ọ̀sán. Ọ̀rẹ́ tí mo ṣe ọ̀sán ṣùkú ní bàbá mi kọ̀kọ̀. Bàbá òṣùpá sáyé ní ìgbàgbọ́ orí ni. Ọ̀rẹ́ sàkójú mi kò ṣùkú ní ìgbò. Àti bàbá lẹ́rí rẹ̀ bàbá mi òṣùpá. Ọmọ àjọ òṣè o, ọmọ àjọ òṣè o. Ọmọ àjọ òṣè, ọmọ àjọ òṣè o. Ìyàpọ̀ tí mo ṣe ọmọ àjọ òṣè o. Ọmọ àti ìbámu Ìbàdàn. Ibi ọlágbé ti wá o. Ibi ọlágbé ti wá àwọn ọmọkùnrin, àwọn ọmọbìnrin ó dára. A ó sì máa lè máa lọ. Ìlú olókìkí ìlú òkú ìlú olóyè ìfọwọ́jì. Àwọn ọkùnrin olówó lórí ọ̀lẹ́. Àwọn ọkùnrin àṣàṣà ń bẹ níbẹ̀ lọ́wọ́. Ọwọ́ sábà bí mo ṣe ń ṣe èmi lẹ́yìn. Ọmọ mi lóye.
Àbíyèsí ló ṣe
Ọmọ mi bá jà Sunday, kò ṣe mọ̀ dúpẹ́. Ọmọ àti bàbá àwọn akẹ́kọ̀ọ́ ṣó kò ṣe mọ̀ dúpẹ́. Òṣùpá jíjẹ́ sàyè kò ṣe mọ̀ dúpẹ́. Bàbá bá mi lé ṣe ìbò àpàjù ògbó. Ìbò ọlọ́mọdé ṣe ìbò àpàjù ògbó. Adébẹ̀rẹ̀ náà ìwọ́lúwọ̀. Ọmọ tí ẹyẹ ní ẹyẹ mi dára. Ọmọ ẹgbẹ́ alárọ̀. Ọmọ ẹgbẹ́ alárọ̀. Ọmọ òkú mọ́tẹ́lẹ́.
Ẹ̀pá ọmọ òkú bọ́dẹ̀dẹ̀. Sọ̀rí ẹlẹ́gbẹ̀ẹ́ lọ́la.
Omi ìdẹ́lá. Omi ò ṣe bá bí tẹ̀, omi ò ṣe bá bínú. Gbogbo ẹni bá bínú, gbogbo wọn sì fìdí rẹ̀. Kọ́lá àná tó darí òjò lọ fún mi.
Ọmọlúwàbí ìfàmìlì o. Èèyàn yèyé ẹ̀mí rárá o. Èyí òṣùpá mi fásitì o. Ọmọlúwàbí fàmìlì kú. Àwọn tí yèyé mi dára. Àwọn tí gbogbo bí ti bá lọ náà ni. Gbogbo bí ti bá lọ kó lọ.
Ọ̀dà pé ní kọ́ńtà
Ọ̀dà pé bọ́ lọ. Ọmọ yìí.
Ọ̀dà gbogbo bá lọ sómi. Omi làkúwẹ́ omi ìdẹ̀lá. Omi ò ṣe bá dìṣẹ́, omi ò ṣe bá bínú. Gbogbo nígbà bínú, gbogbo wọn sì fìdí rẹ̀. Kọ́lá àná sólà ríro jùlọ fún mi. Wọ́n jẹ́ ìlú kótó.
Lórí mo dá ọpẹ́ padà. Sunday sọ́dọ̀ bá ní mo lọ pẹ́. Èmi náà pẹ́ padà o. Sọ́dọ̀ ẹni mo lọ pẹ́.
Mo dá ọpẹ́ padà.
Sunday
Sọ́dọ̀ ẹni tó lọ pẹ́. Èmi dá ọpẹ́ padà o. Sọ́dọ̀ ẹni tó lọ pẹ́. Sọ́rí ẹlẹ́jà fìlà. Olówó yàtọ̀.
Ojú kọ́lá mi kọ́lá àmọ̀ ṣúrù ni. Ọmọ tuntun kò ní dábàá kàrà sọ́lá. Lórí mo dá ọpẹ́ padà. Padà.
Sọ́dọ̀ ẹni tó lọ pẹ́. Mo dá ọpẹ́ padà. Sọ́dọ̀ ẹni tó lọ pẹ́. Èmi dá ọpẹ́ padà o.
Adéròkò, Adéròkò. Èmi tọpẹ́ tọ́ sí mọ́ ara mi. Èmi tọpẹ́ tọ́ sí mọ́ ara mi. Èmi tó fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Èmi tó fìgbà gbogbo rí àdúgbà o. Èmi tó jòjì rí tó jòjì rí tí láíláí. Èmi tọpẹ́ tọ́ sí mọ́ ara mi.
Èmi tọpẹ́ tọ́ sí mọ́ ara mi.
Ọbọ̀.
Èmi tọpẹ́ tọ́ sí mọ́ ara mi. Èmi tó fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Èmi tó fìgbà gbogbo rí àdúgbà o. Èmi tó jòsì tó jòsì sí. Èmi tọpẹ́ tọ́ sí mọ́ ara mi.
Adé orí adé yìí mo ṣe. Mo fi lọ́pọ̀ ayé bàjẹ́ Sunday. Bàbá náà dáwọ̀ ìmọ̀ ṣe.
Interview mi ò yẹ kó tiẹ̀ o.
Lọ́pàá mi lọ́dọ̀ o.
Live la wà, live la wà.
Ọlọ́run yá yá yá. Lọ́pàá mi lọ́dọ̀ o.
Yá yá yá,
Lọ́pàá mi lọ́dọ̀ o. Ó ní lójoojúmọ́ nígbà gbogbo láyé mi dára. Yá yá yá. Lọ́pàá mi lọ́dọ̀ o. Ó ní máa jọ àlọ́ Olúwa.
Ìṣẹ́gun ní ìjọba lẹ́kọ̀ọ́ fún mi yéye. Máa jọba lọ Olúwa.
Adé ògbó ìlú ṣe. Ẹ̀kọ́ láti mú wọn ṣe. Ẹ̀kọ́ ọ̀gá ó ṣe. Adé adé owó ìkúnáwó. Olùmẹ̀gbọ́n láti bò náwó. Adé èèyàn pàdé òṣà. Pàdé òṣà. Èèyàn tàbí Marcus. Pàdé òṣà. Pàdé owó. Pàdé òṣà. Ó jẹ́ láti mú ọmọ olùmẹ̀gbọ́n. Láti mú ọmọ olùmẹ̀gbọ́n.
Látìfù ọmọ Olúmẹ̀gbọ́n. Látìfù ọmọ Látìfù. Bàbá Múrí Àlàbí Múrí Tọ́ndà. Lọ́lá la lókè lójó rí bẹ́ẹ̀. Lọ́lá la lókè lójó rí bẹ́ẹ̀. Sílé gbogbo lójó rí bẹ́ẹ̀. Èdè ọmọdé ẹbí Sunday. Ìyẹn ìwò sí Làtífù. Ọmọ olùkọ́ láti Ghana. Àbíjú ìbẹ́lọ́pàá. Lọ́lá la lókè lójó rí bẹ́ẹ̀. Sílé gbogbo lójó rí bẹ́ẹ̀. Bàbá Kóìkì máa wọlé bàbá mi. Bàbá Kóìkì ọ̀gbọ̀n. Àgbẹ̀sọ̀ sọ́dẹ̀ máa yà sọ́lá. Màmá Kóìkì mi. Màmá gbogbo ọmọ náà ní kò rú yẹ ní ẹ̀ka mi kàrà mọ́ ẹ̀jọ̀. Màmá Kóìkì gbogbo ọmọ pàtàkì kó ilé mọ̀. Mo lè ta ọ̀gá dúró náà dúró náà lọ́wọ́ ìṣẹ̀lẹ̀ wọ́n. Ìyá mi kọ́ máa sọ̀kò làṣà. Ẹyẹ ìyá mi o. Ẹ má sọ̀kò làṣà. Ẹyẹ ìyá mi o. Ẹyẹ ìyá mi o. Màmá Kóìkì bá wọ́n ní ọ̀gá ọ̀dọ́.
Ìyá Kóìkì nìyẹn.
Màmá òṣùpá fún mẹ́lẹ̀ yìí wá. Màmá Kóìkì ní jẹ́ màá yà sọ́lá. Ìyá ikú rẹ̀ màmá rẹ̀. Àwọn olùdókòwò. Ìyá mi máa jẹ ìṣèjì ńlá. Ìdí ńlá òwò ayé. Orí mi máa yẹ ìṣèjì ńlá. Ìdí ńlá òwò ayé. Ọmọ tá òye mi ọlọ́run tó yìí. Ọlá òye mi ọlọ́run tó yìí. Èèyàn kò tí jẹ́ májà Sunday. Ọlọ́run tó yìí ní London. Lórí parí jẹ́jẹ́ òun jẹ́jẹ́ mi, àtàlẹ́ lẹ́kọ̀ọ́ náà. Jẹ́jẹ́ òun jẹ́jẹ́ mi, kò sẹ́rẹ́ nínú náà. Mo sẹ́rẹ́ ní Sunday of London lọ́dọ̀ yẹ̀yẹ́ mi ìyá. Ọmọ ìgbàlódé lọ́kùn lóde o, màmá ìbò kó mẹ́. Yèyé mi ọlọ́run tó yí oṣù pàṣẹ yìí. Lórí mo ṣeré ní Sunday of London lọ́dọ̀ yèyé mi ìyá. Bàbá yèyé yèyé nígbà láta, ìgbà láta sójú. Yèyé bàbá ti kókó ọ̀la mi, àná ló bà ó. Mo dájú pé mo bá rí ìdàgbò kan, ó fẹ́ kí ó lọ. Mo dájú pé mo bá rí ìdàgbò kan, ó
Mọ́mì, èmi lọ́mọ Ìjẹ̀bú tí mo jẹ́ ọmọ Ìjẹ̀bú tí mo kí Kóìkì ní ọjọ́ Tuesday. Tí Ìgbòho ní ṣùgbọ́n wà mí, ṣùgbọ́n wà mí, Jámánì ni mo gbé. Àwọn ẹbí mi rè, ọkọ ìyàwó rè. Ó di màmá mi ẹ̀mí yẹn á gùn. Ẹ̀ ní dàgbà òṣì, ẹ̀ ní dàgbà yà. Èyí tí Kóìkì làwọn lè
Páyé lè tó yẹn.
Ọmọ ọmọ ẹ máa kún àìní kóòtù. Ọmọ ọmọ ẹ máa kún àìní kóòtù.